Gbajúgbajà àáfàá ilẹ̀ Haúsá ní ìyún Sheikh Ahmad Gumi, ó mà ti sọ̀rọ̀, ó ti sọ̀rọ̀ lórí òfin Sharia tí àwọn mùsùlùmí tí wọ́n máa ń lò, pàápàá ní apá ilẹ̀ Haúsá, àti bí àwọn Amẹ́ríkà bí wọ́n ṣe fẹ́ gbé ogun dìde wípé kí wọ́n fagilé òfin Sharia lórílẹ̀‐èdè Nàìjíríà, tí Sheikh Ahmad Gumi sì ti jẹ́ kó di mọ̀ wípé kò sí nǹkan tí ó jọ, nítorí pé òfin tí àwọn mùsùlùmí tí wọ́n fẹ́ràn tí wọn kì í fi ṣeré lòfin Sharia. Bẹ́ẹ̀ ni Sheikh Ahmad Gumi ó tún tú àṣírí àwọn tó wà lẹ́yìn àwọn apààyàn àti àwọn afẹ̀míṣòfò ní orílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ rántí wípé lóòótọ́ àáfàá ni Sheikh Ahmad Gumi, pàápàá ní ìpínlẹ̀ Kaduna, ṣùgbọ́n ohun tó jẹ́ kí bàbá náà kó di gbajúgbajà káàkiri orílẹ̀‐èdè Nàìjíríà kì í ṣe nítorí ọ̀rọ̀ ẹ̀sìn Islam bí kì í ṣe nítorí bó ṣe máa ń ṣe agbódegbà fún àwọn Fúlàní apààyàn tíjọba ń pè ní báńdíìtì. Ọ̀pọ̀ ọgbà ni Sheikh Ahmad Gumi ló ti máa ń sọ níta gbangba wípé kí àwọn ìjọba kan má ṣe pa àwọn báńdíìtì, kán má ṣe gbógun tì wọ́n mọ́, bí kò ṣe kí wọ́n pè wọ́n sípàdé, kí wọ́n jọ dúnàádúrà, kán jọ sọ̀rọ̀, kán jọ béèrè nǹkan tí wọ́n ń fẹ́ láti lè dá wàhálà dúró. Tó sì jẹ́ pé eléyìí nínú ọ̀pọ̀ èèyàn náà fi máa ń pariwo pé ó yẹ kí ìjọba kan ti gbé Sheikh Ahmad Gumi, pàápàá bó tún ṣe máa ń wọnú gbó lọ bá àwọn báńdíìtì ṣèpàdé, tí wọ́n sì máa ń sọ pé kí wọ́n gbé bàbá náà nítorí pé ó wà lára àwọn báńdíìtì, ó sì mọ̀ nípa wọn pẹ̀lú ọ̀rọ̀ tó máa ń sọ àti bó ṣe máa ń ṣe àbẹ̀wò sí wọn. Ṣá o, ẹ rántí wípé àwọn ilé ìgbìmọ̀ aṣòfin ilẹ̀ Amẹ́ríkà, ìyẹn US Congressmen, wọ́n ti bẹ̀rẹ̀ ìjíròrò lórí bí wọ́n ṣe ní àwọn Kìrìsìtẹ́nì nìkan ṣoṣo làwọn afẹ̀míṣòfò ń pa ní Nàìjíríà, ìtàn pè ní Christian genocide, tó sì jẹ́ pé lẹ́yìn ìwádìí wọn, wọ́n ti lọ gbé àbọ̀ ìwádìí wọn fún ààrẹ orílẹ̀-èdè Amẹ́ríkà Donald Trump nínú ọ̀sẹ̀ tí a wà nínú ẹ̀ yìí. Nínú àbọ̀ tí wọ́n sì fún Donald Trump ni wọ́n ti jẹ́ kó di mọ̀ pé bó bá fẹ́ fi òpin sí ìfẹ̀míṣòfò Kìrìsìtẹ́nì lórílẹ̀-èdè Nàìjíríà, nǹkan tí ó lè ṣe ó ní láti fagilé òfin Sharia tí wọ́n lò lórílẹ̀-èdè Nàìjíríà, nítorí tí wọ́n ní òfin Sharia náà èyí tí wọ́n lò ní Nàìjíríà, pàápàá lápá òkè ọya ní ilẹ̀ Haúsá, ó wà lára nǹkan tó fà á tí ó jẹ́ kí wọ́n máa pa àwọn Kìrìsìtẹ́nì nípakúpa lórílẹ̀-èdè Nàìjíríà. Ṣá o, nígbà tí Sheikh Ahmad Gumi tó gbọ́ nípa eléyìí inú fa ara yà tó jẹ́ kó di mọ̀ wípé òfin Sharia ní tí àwọn mùsùlùmí fẹ́ ni. Ó ní nígbà tí Amẹ́ríkà tí wọ́n ti sọ báyìí pé àwọn Kìrìsìtẹ́nì nìkan làwọn fẹ́ wá máa dáàbò bò Nàìjíríà, tọ́rọ̀ mùsùlùmí ò kàn wọ́n, ó ní mùsùlùmí fúnra wọn àwọn náà ní ẹ̀tọ́ láti yan nǹkan tó bá wù wọ́n, àti pé Sharia ìní àwọn mùsùlùmí làwọn fẹ́. Bẹ́ẹ̀ ni Sheikh Ahmad Gumi wá jẹ́ kó di mọ̀ pé ọ̀rọ̀ Amẹ́ríkà àjàlá tá ń nà ni. Ó ní àwọn Amẹ́ríkà àwọn ló wà lẹ́yìn àwọn afẹ̀míṣòfò tí ó ń da orílẹ̀-èdè Nàìjíríà láàmú, tí wọ́n tún wá ń ṣe bíi pé àwọn ní olùgbàlà Nàìjíríà, tó sì ní àṣírí gbogbo wọn yóò padà kúkú tú ní ọjọ́ kan.